Ìgbà tí Jamiu Adégúnwà tó sọ ọ̀rọ̀ tó tó báyẹn sí Ọ̀nìrìṣà, tí ó dẹ̀ sí nǹkan kan tó torí ẹ̀ ṣẹlẹ̀, so why táyé òfin ní gba jákun mọ́? Ẹlẹ́nu bí òbọ̀ ẹlẹ́dẹ́, olórí bí garawa.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Bó ṣe lè wù kí Ọ̀nìrìṣà kéré tó, Jackman, olórí títóbi bí àpẹẹrẹ, ò ní máa sọ̀rọ̀ tí ò dá sí Ọ̀nìrìṣà. Ọba ba lórí ohun gbogbo. But ìgbà tí àwa tí a jẹ́ ọmọ Yorùbá, tí a bá ti ní respect fún àwọn olórí wa, sírò àwọn ọmọ àlè ilẹ̀ afẹ́kọ́ wa ní respect fún àwọn olórí wa. Ìgbà tí wọ́n Jamiu Adégúnwà tó sọ ọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn sí ọba Ọ̀nìrìṣà, tí a dẹ̀ rí ọmọ Yorùbá gidi kan tó hà rẹ tó tà rí ọmọ Yorùbá kankan tí wọ́n dá Jamiu Adégúnwà lẹ́kun, so why táwọn eléyìí ní òfin ní continue? Wọ́n máa continue, of course, because Yorùbá nílé ẹni la ti ń jèkúté onídodo. Àlejò òdẹ̀ lè wọlé kó júwèé ibi tí sàárẹ̀ àfọ́jú wà. So nǹkan táwọn Jamiu Adégúnwà ti sọ, tí wọ́n sọ, tí wọ́n mú jẹ, so táràtà náà bá tún sọ sára tó sọ, tálejò bá tún sọ sára lé, àlejò náà máa mú jẹ. Ìgbà tí Jamiu Adégúnwà tó sọ ọ̀rọ̀ tó tó báyẹn sí Ọ̀nìrìṣà, tí ó dẹ̀ sí nǹkan kan tó torí ẹ̀ ṣẹlẹ̀, so why táyé òfin ní gba jákun mọ́? Ẹlẹ́nu bí òbọ̀ ẹlẹ́dẹ́, olórí bí garawa. This head is too big, Jackman. Bẹ́ẹ̀ náà ló fi ní làákàyè. Òun á fi Ọ̀nìrìṣà, òun fi compare Sulu Gambari, Emir àti ìlú Ìlọrin. Bàbá mi ń porí mo kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ forígi jóbi, kẹ́ ẹ pẹ́ fún wa o. Olórí lẹ jẹ́ fún wa, Emir Sulu Gambari, aṣíwájú lẹ jẹ́. Ọlọ́run Ọba Elédùmarè adẹ̀jíkárí yín pẹ́, ìkọ̀kan ò ní ṣe yín, ẹ gbó, ẹ tọ́, ẹ forígi jóbi. Ọba Ọ̀nìrìṣà, ẹ̀yin náà mo ṣe kábíyèsí fúri adé kórí jẹ́ kó wa jẹ́pẹ́. Ẹ gbó, ẹ tọ́, ẹ forígi jóbi. Bẹ̀wọ̀ ọ̀bọ Jackman yìí, ẹlẹ́nu bí òbò ẹlẹ́dẹ̀, ọba Emir Sulu Gambari kó sọ̀rọ̀. Ìwọ mú àlè, ìwọ mú àlè ọ̀sán tí ń kókùn mọ̀ bá ìyá ẹ̀ tó sọ̀rọ̀ lélẹ̀. Èmi ò wá lọ́rọ̀ kankan tí mi fẹ́ sọ sí Emir Sulu Gambari, because bàbá mi náà ni gbogbo wọn jẹ́, olórí mi ni wọ́n jẹ́. As far as I'm concerned, ọmọ Nàìjíríà ni mí, and any olórí in part of Nigeria is my olórí. So ẹnu ọmọ ìyá òdẹ gbà pàdé mọ́. And kí ni mo fẹ́ bú Emir Sulu Gambari fún? Àwọn kọ́nà sọ̀rọ̀, ọmọ àlè ọmọkọ́mọ tó sọ̀rọ̀ lílé, aláìnílàákàyè ọmọ lílé, akótilétà ọmọ tó sọ̀rọ̀ lílé iná ni Yorùbá fi ní travel. Òyìnbó ní travel is part of education. Yorùbá dẹ̀ ní ẹni tó travel lọ sí orílẹ̀-èdè ìlú 10 kò ń ṣe ẹgbẹ́ ẹni tó kàwé 10. Àyíbá ló máa ń pòwe yẹn tí mo bá gba òwe yẹn dáadáa. I travel ló mú ọpọlọ jákúmọ́, ló mú ọpọlọ ẹ̀ kéré. Ẹ wo brother mi Lábìbù Lágbàjì, látìgbà tí brother mi ti travel, ẹ rí i pé topic ti change, because o ò lè kàwé nínú state yẹ, primary school ẹ nínú state yẹ, secondary school ẹ nínú state yẹ, polytechnic or university ẹ nínú state yẹ, kó wá ní wọ́n fẹ́ ní ọpọlọ láti sọ̀rọ̀ láwùjọ. O ò lè ní. You have to travel. Ní àáfàá kan máa fi kọrin kan gbà kan táwa náà kéré pé tó bá ní o ti kéwú, o ti mọ̀ tán, ìmọ̀ sì tún kù rẹpẹtẹ yàtọ̀ sálífù bá tá a sá. Àbáwá kan, àfáàwà kan ní máa ń kọrin nígbà yẹn tá a fi wà lé kéwú. So Jackman, tó o bá travel kúrò nílùú Ìlọrin yẹn, kó tẹ̀ lọ wá ìmọ̀, kó ṣe lè àwọn Arábù tẹ̀ mọ́ ń lọ láàrin oṣù kan tẹ̀ mọ́ ń padà yẹn o, wá sí western world, kó wá kọ́ ẹ̀kọ́ bí yẹn ṣe live life, wàá máa mọ nǹkan tó yẹ kó lè sọ àti nǹkan tó yẹ lè sọ. Gbogbo ohun tẹ̀yìn wèrè yìí máa ń sọ, defamation of character ni. Ọ̀rọ̀ burúkú burúkú tí wọ́n jáde lẹ́nu yín, defamation of character, gbogbo ló yẹ kẹ́ wà lẹ́wọ̀n. Ó ti yẹ. Òun fi ọba wa Ọ̀nìrìṣà, òun fi wé Emir Sulu Gambari tìlú Ìlọrin. Ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀. Ọba tí wá travel all over the world, ó kàwé outside country. Ní àdúgbò tí mo wà yá ní ọba àdúgbò yìí, ó máa lọ supermarket fúnra ẹ̀, ó máa lọ, òun ló máa lọ ra nǹkan tí ó jẹ, òun ló máa gbé báàgì nǹkan tó bá rà, òun ló máa gbé lọlé padà fúnra ẹ̀. Kò sẹ́ni kankan tó ń secure ẹ̀, kò sí security kankan. Ó ti yẹ. Tó bá fẹ́ travel, tó bá fẹ́ lọ sí ibi tó jìnnà, ó lè wọ train, ó lè gbé mọ́tò, ó lè gbé bus. Kò sẹ́ni kankan tó máa secure ẹ̀, tó máa pé ẹ ẹ ẹ. Àwọn ọba tí wá wà well educate, wọ́n travel all over the world.
Ẹ kẹlẹ̀ tí Ọ̀nìrìṣà mọ́lé kọ́ máa run lé, kọ́ máa jáde. For what reason? Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó wà, àwọn ọba tó wà ní century, gbogbo wọn náà máa yé jẹ. Ó lè sọ fún wọn kó má lọ party. Ọba Onírìṣà, àwọn kan náà jọ ṣe kékeré, àwọn kan náà jọ lọ sí school, àwọn kan náà jọ kọ́mọ lùbọ́. Àwọn yẹn wá máa níwùn rè kán ṣe, wọ́n á wá pe Ọ̀nìrìṣà pé, "Àpàdí mi o, wá síbi ayẹyẹ mi o." Sọ́ọ̀nìrìṣà máa pa wọn lọ ni. Apárò kí òun gájú kan lọ, àfẹ́yí tó bá gerí òbí Jackman bẹ́ẹ̀. Àìnílàákàyè, àìní ọpọlọ, àìtravel yín, òun ló ń kàn, òun ló ń ba ayé yín jẹ́. Òun ní òjìkẹ́ ní respect fún àgbà. Ọ̀rọ̀ rí ọ̀dẹ lè dùn mí Jákúmọ́. Àwọn tó kọ yín kéwà, àwọn tó jẹ́ bí small daddy fún yín nílọrin, Buhari ọmọ Musa, òbú bàbá tó bí Buhari ọmọ Musa, òbú Buhari ọmọ Musa lórí ọ̀rọ̀ àjàjà àjàjà. Ọmọ tó ti bú ìyá ẹ̀, tó ti bú bàbá ẹ̀, sí bàbá bàbá kan lọ tó fẹ́ bú tó fẹ́ dùn wá ni, àbí yóò yá kan ló fẹ́ bú tó fẹ́ dùn wá? Àwọn tó kọ yín lẹ́kọ̀ọ́ Kùránì tẹ́ ń ka yìí, àwọn tó kọ yín kéwú, tán wò yín dàgbà, tẹ́ wò láwòkọ́ṣe níbi oko ẹrú tẹ́jọ wà gbogbo yín, àwọn náà ló ti bú, o ti yẹ̀yẹ́ wọn, ti bú àwọn tó bú wọn lọ́mọ. So sí ọba wa Onírìṣà ló fẹ́ wá bú tó fẹ́ máa dùn wá? Anybody, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ pákó ti létà ni ọ́. Ìkan nínú àwọn táwọn Fúlàní dẹ̀ bá sùn lójú ogun, ìkan nínú wọn ló jẹ́. And I travel ló ń dà ẹ́ láàmú, Jákúmọ́. Tí wọn náà bá ti travel nísìn, topic ẹ máa change. Travel is part of education. Try to travel. Ó ti yẹ try láti travel kí wọn náà wo bí ilé ayé ṣe wà. Orí brother mi Làbíbù Lágbàjì, àdìjọ́ tí bọ̀dá ti travel, níjọ́ tí bọ̀dá ti bọ́lẹ̀ nínú airport ní UK báyìí, àdìjọ́ yẹn ní topic bọ̀dá ti change. Travel is part of education. Jackman, ó kẹsẹ́nu bí òbò ẹlẹ́dẹ̀, ó sẹ́nu sọ̀ọ̀tì, ó nílàkàyè. Ọba tiwa ká tilẹ̀kùn mọ́nulé, kọ́mọ ọrùn lé, kọ́mọ ọrùn kùn. Ọba tiwa òun ṣẹrú. Ọba tiwa kàwé, ọmọ bó ṣe ń lọ ló fi ṣe wá gbogbo gẹ́sọ̀ òun nìkan o, kò ń ṣe Ọ̀nìrìṣà nìkan o. Gbogbo àwọn youngest king ta ní nílẹ̀ Yorùbá, wọn mọ ayé jẹ. Gbogbo wọn ló mọ ayé jẹ. So ẹ̀yin lẹ mi fẹ́ sọ̀rọ̀ tí ó dàbí pé mò ń tẹnu àbùkù lu ọba Emir Sulu Gàmbàrí, but Dakmon, try to travel. Kò ṣe Saudi Arabia tẹ́ ń lọ, tẹ́ ní kọjá Kábà yẹn o. Travel to go, travel to freedom country, ìlú tó ní freedom, tí wàá lè walk around, tí wàá lè ṣe bó ṣe wù ẹ́. Kò ń ṣe àwọn ìlú tẹ́ lọ sí ọmọdé yín náà, ọmọdé yín wọ́n sọ yín dídé kun mágolo. Kò ń ṣe àwọn ìlú yẹn. Travel wàá lù sílùú gidi, kò rí bó ṣe ń lọ, kó wọn náà wà civilized. Aláìnílàákàyè, òpònú.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.